Orí ó ti dàrẹ́ àjẹgbó àjẹtó àjẹpẹ́ àjẹpẹ́pẹ́pẹ́ bí òkú sáré o.
Ẹnìkan ẹ̀ẹ́dọ́gbọ̀n nìyí, ojú tá a fi ń wò yín kò ní fọ́ o. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tá a bá yín pè wọ́n. Bàbá wa Ọláyíwọlá Àtàndá Alólòdù Adéyẹmí kẹta tí mo pè yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ̀ wọ́n ti wò ó, wọ́n ní ẹ̀yin náà ló tọ́ sí bàbá wa Òṣìyàn. Bó bá rí bẹ́ẹ̀, wọ́n ní ká bẹ̀ yín. Ẹ má jẹ́ kí wọ́n tì wá yín. Wọ́n ní ẹ̀kọ́ orin tí ó gbá yágíyágí, tí ó mú ìlú dùn, àmọ́ ẹ̀ lè tó lórí ibi tá a wà yìí. Àní mi wò.
A ti dàárò, a sì ti pinnu bẹ́ẹ̀ pé lórí òkè mi ni kán máa bọ̀, kò léwu, ẹ máa bọ̀. Agbo.
That represents the future of a particular state, referring to Ogun. In our midst, we have one of the brightest, one of the youngest, of course, forward looking. Àwọn abẹ̀ṣẹ́kù bí òjò náà wà ní NURTW. Felix Akpan, we say thank you. Thank you so much, Felix Akpan. Former national West African welterweight champion Felix. Ṣùgbọ́n ẹ̀ lè dúró níwájú níbi tẹ́ ẹ wà yìí, ẹ bọ́ọ̀lẹ̀. Ẹ lè dúró wájú wọn níbi tẹ́ ẹ wà yìí, ẹ bọ́ọ̀lẹ̀. Apá ni wọ́n lè ọ̀pá síbí o. Dẹ́ẹ̀dẹ́ ni ẹ ṣé o.
Eré wọ́n ní èèyàn tó bá ti lọ sírú àgbo ńlá báyìí.
Wọ́n ní ẹgbẹ́ súnmẹ́yìn báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan ṣe tẹ́ ẹ̀ kàn ń wòran, ẹ dákun, gbogbo wa náà la wúlò. Ẹgbẹ́ súnmẹ́yìn díẹ̀, ẹgbẹ́ àbìlà díẹ̀, ká tiẹ̀ jẹ́ kí ètò yìí kó lè dùn dáadáa torí wọ́n wò wá lé, kò ní í dáa kí wọ́n wá máa rọ́ wa.
Ọlọ́run dáadáa, Ọlọ́run dáadáa, Ọlọ́run dáadáa, Ọlọ́run ọ̀rẹ́. Ó ṣe wá dáadáa, ó dára tó dá nínú ayé wa, ẹ ò rí bó ṣe tó. Ẹ wo òrùn bó ṣe yapa torí ọ̀gá wa àti bàbá tiwa o, kábíyèsí Ṣákì.
Ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, eré la wá ṣe, àwa ti jà wá o. Díẹ̀ díẹ̀ ni ẹ mọ kíkí yìí o. Apáànù díẹ̀ díẹ̀ ní kíkí yìí o. Ambulance àti wa àgbẹ̀ wa kúkọ́ sá o.
Ọ̀gá tó kọ́ wa láti kúrú sí àwọn àdàgbà àdàgbà nínú ọgbọ́n àtòyé. Ṣẹ́yìn tó bá jẹ́ èèyàn ni wọ́n ti gbòógì ọ̀là dáadáa o, àjọ lọ́lẹ́dùn máa rí o. Ọlọ́run dáadáa, Ọlọ́run dáadáa. Ọ̀túnba ló máa ń sọ pé lọ́pẹ́ lórúkọ tó jẹ́ Ọlọ́run.
Bàbá mi ikú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà, mo kí yín. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, gbogbo ẹ̀yin ládéládé àti ọrùn ìlẹ̀kẹ̀, gbogbo yín ni mo kí. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kí àwọn màmá mi láti inú ààfin bàbá mi, Ọba Adéyẹmí Alólójú bí ìlérí. Gbogbo yìí o. Ẹ̀yin ìyá mi, bí tẹ́ ẹ bá wà tá a bá ń gbọ́ mi. Mo ń kí yín wípé ẹ kú ìjókòó, ẹ sì kú kalẹ̀. Ẹ kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá mi Àtàndá Alólójú bí ìlérí. Gbogbo wọn náà ni wọ́n jáde. Àwọn ni wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ ṣeun, àdúpẹ́ o. Ẹ kò wá jẹ̀pẹ́ lọ́nà Ọlọ́run. Mo tún wá fẹ́ fi àsìkò yìí. Is Prophet Dele Ogundipe, the Shepherd, Celestial Church of Christ, Genesis. Our father in Oyo State, the architect of modern Oyo State, a leader like no other.
Ìbàdàn òṣèré.
A man
This way, this way.
Ìbàdàn
who has inspired us
Nílé Olúyọ̀dé.
Better in Oyo State.
Ìbàdàn lọ́mọ Òjó.
The architect of modern Oyo State.
Òwájú Olúyọ̀dé gàgà àdìpọ̀.
Nice to see you.
Ọmọ Òjó ọmọ Ògúnmọ́lá.
Your Majesties, they are happy to see you. The architect of modern Oyo State, the Ajimose community, the man who came and showed us that we can do it. If we all come together, Oyo State can rise up to greater heights. Daddy, you're most welcome. And on his entourage, I've seen the SSG of Oyo State and all the executives. Thank you.
Ladies and gentlemen,
Kábíyèsí àgbàlagbà òrìṣà, kábíyèsí ajẹ́yìn àkéyè ọmọ ṣẹ́bọra.
Níbi gbogbo tí oníṣàngó bá wà, gbọ́dọ̀ ṣe kábíyèsí, torí kábíyèsí tá a bá ṣe fún Ṣàngó, a ṣe fún Aláàfin. Kábíyèsí tá a ṣe fún Aláàfin, a ṣe fún Ṣàngó, torí pé Ṣàngó ni Aláàfin, Aláàfin ni Ṣàngó. Ẹ bá ń ṣe kábíyèsí fún Aláàfin.
Kábíyèsí o.
Ẹ bá ń ṣe lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Ẹ bá ń dé ládé.
Kábíyèsí o.
A kí ọlọ́lá wa jùlọ, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí, a kí yín kú oríire o. Ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀ ń darí, Olódùmarè ò ní jẹ́ ó bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Ẹ máa máa darí.
Àṣẹ.
Gbogbo ayé tí nífẹ̀ẹ́ yín, àìnífẹ̀ẹ́ yín mọ́, irúnmalẹ̀ ò ní jẹ́ ó jẹ́ ti yín.
Àṣẹ.
A fi eléyìí kí gbogbo àwọn gómìnà tí wọ́n wà ní ìjókòó, àtẹni tó wà àti ètò òde wá, ìpínlẹ̀ wọn ò ní dàrú mọ́ wọn lọ́wọ́.
Àṣẹ.
Ní agbára irúnmalẹ̀, ìlú Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́ o.
Àṣẹ.
Bákan náà la kí bàbá wa, ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Aláàfin ti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀mí yóò kò fún wa.
Àṣẹ.
Ẹ kó.
Àṣẹ.
Ẹ tọ́.
Àṣẹ.
Ẹ fọwọ́ káwó.
Àṣẹ.
Ẹ
Àṣẹ.
Irúnmalẹ̀ tẹ́ ti wulẹ̀ ẹ pẹ́ tó ẹ̀dùn
Àṣẹ.
lórí Wọ́n fi àsìkò tiwọn yìí náà kí gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wà níbí, irúnmalẹ̀ gbàmalẹ̀ yóò tó wọn balẹ̀ wọn láyọ̀.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo àti àwọn àti ayẹyẹ yìí, wọn ò ní kàdí kí wọ́n tó wọlé.
Àṣẹ.
Tí wọ́n bá ń lọ, wọn ò ní rá sójú ọ̀nà.
Àṣẹ.
Bákan náà la súre fún aláyẹyẹ ti ọjọ́ òní, Ọ̀túnba Ganiyu Adams pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n jẹ yìí ní ọlá arúnmọlẹ̀ nígbà tí wọ́n jẹ oyè yìí, wọn ò ní kábàámọ̀ bú.
Àṣẹ.
Bámọ̀ kí má joyè yìí, irúnmọlẹ̀ ò ní jẹ́ ọjẹ́ bẹ́ẹ̀ fún ọ.
Àṣẹ.
Gbogbo àti àwọn àjòkọ̀ ọ̀tá, irúnmọlẹ̀ igbamalẹ̀ yóò bá wọn ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Orí ọba ní ṣe kí Olódùmarè ọba ní ṣe.
Orí ọba ní ṣe kí Olódùmarè ọba ní ṣe.
Ọ̀já síwín ọ̀jọ́ wèrè.
Ọ̀já síwín bẹ́ẹ̀ ni ọjọ́ wèrè.
Bẹ́ẹ̀ ni ọ̀já dáńdá.
Bẹ́ẹ̀ ni ọ̀já dáńdá.
Adífá fún Ṣàngó.
Adífá fún Ṣàngó.
Ọjọ́ tí lọ kókó jèrò lẹ́rú.
Ọjọ́ tí lọ kókó jèrò lẹ́rú.
Ẹbọ wọn ní ó ṣe.
Ẹbọ wọn ní ó ṣe.
Ó sì gbẹ́bọ ń bẹ̀ òrúbọ.
Ó sì gbẹ́bọ ń bẹ̀ òrúbọ.
Ọ̀já síwín o.
Ọ̀já síwín o.
Ọjọ́ wèrè.
Ọjọ́ wèrè.
Gbogbo àti àbájọpọ̀ ọ̀tá irúnmọlẹ̀ gbàmọlẹ̀ yóò kó wọn lẹ́rú fún
Àṣẹ.
Orí ọba ní ṣe kí Olódùmarè ọba ní ṣe.
Orí ọba ní ṣe kí Olódùmarè ọba ní ṣe.
Ó sá méjìlá kọjá.
Ó sá méjìlá kọjá.
Ó kú yankanyankan lójú ọpọ́n.
Ó kú yankanyankan lójú ọpọ́n.
Adé Olúkòso làlú.
Adé fún Olúkòso làlú.
Báńbí ọmọ arígbọ́ ta ṣẹ́gun.
Báńbí ọmọ arígbọ́ ta ṣẹ́gun.
Ìgbà tí ń bẹ láàrin ọ̀tá.
Ìgbà tí ń bẹ láàrin ọ̀tá.
Ẹbọ wọn ni ó ṣe.
Ẹbọ wọn ni ó ṣe.
Ó sì gbẹ́bọ ń bẹ òrúbọ.
Ó sì gbẹ́bọ ń bẹ òrúbọ.
Jẹ́ kí lárìrá iṣẹ́ tẹ̀.
Jẹ́ kí làìrá iṣẹ́ tẹ̀.
Igbá ọ̀tá.
Igbá ọ̀tá.
Làìrá iṣẹ́ tẹ̀.
Làìrá iṣẹ́ tẹ̀.
Kí làìrá ìmú bọ̀.
Kí làìrá ìmú bọ̀.
Ìgbà re.
Ìgbà re.
Làìrá ìmú bọ̀.
Làìrá ìmú bọ̀.
Bàbá mi Àyìndé Ọ̀ṣúndàkọnà Ifáyẹmí ọmọ Ẹlẹ́bùúbọn. Bí mo dúró bí mo wúre, ilé mi kàṣà ìgbà o. Bí mo bẹ̀rẹ̀ bí mo wúre, ilé àwa kò sá ìgbà o.
Ṣàìgbà o, bí mo bẹ̀rẹ̀ bí mo wúre, ilé mi ò ṣàìgbà o. Ní orúkọ Olódùmarè, Olódùmarè àgọ̀tún, ọ̀gẹ́gẹ́ ọba tí gbélé ayé gún, òkìrí gìdí àjípọ̀jọ́ kúdà, gbogbo wa ìgbé tá a gbé ìpọ̀ tá a pọ̀, ikú ò ní rẹ́ wa lọ́kànlọ́kàn lọ bí iṣu, ẹ̀gbà kò ní darí ọwọ́ àwa dànù. Bá a ti lọ tá à ń bọ̀, àní jáde lékú lọ́wọ́.
Àṣẹ.
Ìgbònà tó burú ò ní kò wá.
Àṣẹ.
Gbangba òde ò ní gbá wa lójú.
Àṣẹ.
À ń wúre àsìkò yìí fún ọba lórí ìtẹ́, Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú ọkọ̀ ayaba lágbo, ọ̀rọ̀ ọmọ àjèsè yọkùn nígbìyàn, ọ̀rọ̀ làbú ọmọ àjòrí làbú ayé já, ọmọ asínú lọ́tí fẹnu lóyin, ọmọ asínú lágàdà. Àsìkò tiwọn oyè tá a jẹ lónìí àjẹgbó àjẹtọ́ ni. Yóò rọ ilẹ̀ Yorùbá, yóò rọ ẹ̀kẹ́ ilé, yóò rọ ìgboro òlu. Ẹ̀sìn ọba ó jókòó, òpó ilé ó ti rì mọ́lẹ̀.
Àṣẹ.
À ń wúre àsìkò yìí fún olóyè tuntun tí a fi jẹ lónìí, Ọ̀túnba Gani Adams, wípé yóò mọ àsìkò oyè náà sí rere.
Àṣẹ.
Ọ̀kìnkìn ìlàwọ̀ ọ̀kìnkìn. Ọ̀kìnkìn ìlàwọ̀ ọ̀kìnkìn.
Ọ̀kìnkìn láwọ̀ ọ̀kìnkìn.
Ọlọ́fin rìndínkìn ní sáwọ́dọ̀ kóró.
Ọlọ́fin rìndínkìn ní sáwọ́dọ̀ kóró.
Olókìfá fún òrùgbóǹdù.
Òun ló lọ ṣe ògbóǹdù.
Yóò làlàlà.
Yóò làlàlà.
Ó fi lẹ́tù oyè bàbá rẹ̀ lé kóró.
Ó fi lé bàbá rẹ̀ kóró.
Wọ́n ní kò ní pẹ́.
Wọ́n ní kò ní pẹ́.
Ifá ní àpẹ́ ló ní kí Gani Adams ó pẹ́ láyé.
Ifá ló ní àpẹ́ ní kí Gani Adams ó pẹ́ láyé.
Wọ́n ní kò ní gbó. Ó ní yóò gbó, ó ní yóò tọ́ pẹ́pẹ́ lówú sarọ́.
Ó ní yóò gbó, ó ní yóò tọ́ pẹ́pẹ́ lówú sarọ́.
Gani Adams tá a fi joyè lónìí.
Gani Adams tá a fi joyè lónìí.
Yóò lólé ayé gbó.
Yóò lólé ayé gbó.
Yóò lólé ayé tọ́.
Yóò lólé ayé tọ́.
Yóò fi ọ̀pá kìkì tẹlẹ̀ mọ́lẹ̀.
Yóò fi ọ̀pá kìkì tẹlẹ̀ mọ́lẹ̀.
Yóò ti ọ̀tá lulẹ̀ láàrin.
Yóò fi ọ̀pá lulẹ̀.
Ilẹ̀ Yorùbá ò ní dojúrú.
Ilẹ̀ Yorùbá ò ní dojúrú.
Ogun wá ogun ẹ̀yìn kò ní wọlé Yorùbá wá.
Ogun wá ogun ẹ̀yìn ò ní wọlé Yorùbá wá.
Ọ̀tá gidi.
Ọ̀tá gidi.
Agídí gbòǹgbò níyọ láàrin òkúta.
Agídí gbòǹgbò níyọ láàrin òkúta.
Àwọn ló ní bá fúnra wọ̀ sàṣà tí sológun lẹ́gbẹ̀ẹ́ ọ̀run.
Òun ló bá bá wọ̀ sàṣà tí sológun lẹ́gbẹ̀ẹ́ ọ̀run.
Kógun mọ́jà, kógun Yìí wá.
Ogun májà, ogun májà wọlé yí wá.
Ìràwọ̀ ṣàṣà ogun ọ̀dọ̀run.
Ìràwọ̀ ṣàṣà ogun ọ̀dọ̀run.
Kí arọ̀ òwúrọ̀ mọ́, ọ̀sẹ̀ ló ní kó ṣẹ, oṣù ló ní kó mọ́ sùnà.
Àṣẹ.
Àwíyáre ìwí tiẹ̀ kó mọ́ ṣẹ.
One.
Àṣẹ òrìṣà ẹnu mi o. Àṣẹ òrìṣà ẹnu mi. Èyí tí mo bá wí lolódùmarè ó gbà. Àṣẹ òrìṣà ẹnu mi.
Your Excellencies, Your Majesties,
Hello, two. Hello, two.
Your Honor, distinguished brothers and sisters, preparations for the first ever conference of Yoruba Obas began in 1934. The conference itself became a reality in 1937. Up to that time, the conference of 1937 was the largest gathering of Yoruba Obas, which took place at the Palace Garden Hall, Oyo. Exactly 80 years after that conference, 1937 to 2017, the appointment of the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land was announced by Ikú Bàbá Yèyé, the Aláàfin of Ọ̀yọ́. Here today, as part of the activities marking the 47th coronation anniversary of the first literate Aláàfin of Ọ̀yọ́ and the installation of the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, we have another gathering of perhaps the largest array of eminent traditional rulers from within and outside of Yoruba land here in Oyo. We are all assembled to celebrate the first Aláàfin in modern history to install two Ààrẹ Ọ̀nà Kakanfò. Let me recall another memorable event in Oyo in 1988, when Ààrẹ Moshood Kashimawo Adewale Abiola was to be installed the 14th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. The authority of the Aláàfin to nominate, appoint, and install an Ààrẹ Ọ̀nà Kakanfò was challenged in court by both internal and external forces. But thanks be to God that the suit brought against the Aláàfin, and which was most creditably defended free of charge by Chief Afe Babalola, enabled the status of Ààrẹ Ọ̀nà Kakanfò, as well as the authority of the Aláàfin to confer the title, to successfully scale the hurdles and pass both the historical, traditional, and the judicial tests. It is in further confirmation of this authority that Ikú Bàbá Yèyé conferred the title Ààrẹ Amòfin of Yoruba land on the eminent jurist and patriot, Chief Afe Babalola, tactician and fiercest warrior in the land. End of quote. The modern Kakanfò does not need bows and arrows, guns and daggers, but it requires courage, boldness, bravery, focus, Application of native intelligence to international issues, and the brilliance and adaptability to respond to myriads of challenges facing our nation and our world today. It requires the agility of youth and the stamina of a long-distance runner, as well as the wisdom of Solomon, to be all things to all people, both in season and out of season.
Aláàfin o, ọba làmì ìdìbò, ẹni tó ń pè lẹ́yìn tó ń gbọ́ níwájú, àbẹ̀tìlú lára bí àjèrè, ikú bàbá kú àrùn bàbá rùn, alátọ́dá mi fún kalẹ̀ bàbá wa ni o, kádé pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ ọba wa. Ẹ̀yọ́mọdé wọ̀nyí, ó yẹ fún mi níta láàfin. Owó lè kó ní ọmọ yọ ló lọ́ba. Owó lè kó ní ọmọ yọ ló lọ́ba. Ikú bàbá wẹ̀yẹ máa wọlé máa rà bá o. Kó má pọ̀ lápọ̀ ẹ rọra ní. Ọ̀bá Lámídì mi Adéyẹmí. Òrìṣà tó ń gbélé o.
Ó pọ̀ Aláàfin Ọ̀yọ́, òjò pàṣẹkẹrẹ ọmọ ìgbà aṣọ làjú wa ní o, ó pọ̀. Sàdákátà iṣẹ́ bàbá Ọlọ́run ó kú sí wọ́n pàtì.
Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ pè é ò dífá, ṣé fàárẹ̀ fọ̀rẹ̀ àbí ò fọ̀rẹ̀? Ààrẹ agbẹ́kẹ̀léwé ọkùnrin ṣẹ̀ṣẹ̀ lóru ọ̀gànjọ́, ìlú àtọba ọkọ̀ òrògbò lásòrí ọkọ̀ yẹn ba ilá tiri ilá kó ikọ̀ tiri wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀bì títírí pẹ́kú òkè tiri máa wọ́ ní tiri ní tiri. Ààrẹ pè é ò dífá, ifá rẹ̀ fọ̀rẹ̀ àbí ò fọ̀rẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ pè é ò dífá, ó mọ wípé èèyàn tó bá fẹ́ pèsè jẹun síbi àá ẹsẹ̀ pé ẹ bá mi pàrẹ̀ o. Ẹjọ́ ni ẹ bá mi pàrẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá mi pàrẹ̀ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọ̀túnba ti dàrẹ́, wàláhì ó dàrẹ́, Ọ̀túnba ti dàrẹ́ Ọ̀nà Kakanfò. Ààrẹ ẹ̀dìdì ẹjọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò, Abidjan, ìjàngbara, Ọ̀túnba ti dàrẹ́ Ọ̀nà Kakanfò.
Ṣé wọ́n tí máa wá? Wàláì wọ́n ń bọ̀. Wọ́n wá forí balẹ̀ wájú rẹ̀ wàláì. Àsìkò náà á tó. Kọ́ta àjọ kìíní tí wọ́n máa forí balẹ̀ wájú rẹ̀. Ẹ wá jẹ́ kí bàbá mi.
Tó bá ní máa ṣe ẹni tí ó jẹ́ kí ìrẹ́pọ̀ ìṣọ̀kan kó wà láàrin lọ́balọ́ba, láàrin gbogbo àwọn ilẹ̀ Yorùbá, kí a lè rójú, kí a lè ráyè, kí ìṣọ̀kan kó wà, kí agbára ipò tí Yorùbá wà.
Àríbẹ̀yìn lẹ̀ bá Adéjọbí bàbá ìkọ̀rọ̀ ìgbà Aláàfin ṣàkóso àtọ́gbàrá ṣàbú bàbá létí àkàtúntò.
Tó tó jáde ṣé orúkọ gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá lórí ibi tí ó máa jókòó sí. Tó bá ṣàgá ńlá yóò tọ́ bẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ikú ò ní pa àrùn ní ṣe. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àwọn tó wà tó ilẹ̀ wọ́n wà nísìn. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí ààrẹ balógun wá síbẹ̀.
Hello. Aha. Gbogbo wa la fojú rí n tó ń ṣẹlẹ̀, torí ẹ̀ náà la ṣe wá. Bàbá wa ikú bàbá yèyé, aláṣẹ èkejì òòṣà Adéyẹmí kẹta, wọ́n ti fi bàbá wa, torí bàbá di méjì nìyí, inú ò gbọ́dọ̀ bí wa. Ààrẹ Ọ̀nà Kakanfò, Dókítà Ọ̀túnba Gani Adams. Àwọn àṣẹ tó tọ̀ ń dì í ni bàbá wa Adéyẹmí. Bàbá wa Aláàfin ni wọ́n fi ń lé, torí wọ́n ní bá a bá bu omi inú àmùtán àfi kékeré, bá a bá digi tán àfi kékeré lórí. Àwọn àṣẹ tó rọ̀ mọ́ ní ìparí òun ni wọ́n fi lé yìí. Òté tó gbèrò òun náà lẹ́rí tí bàbá wa ń fi lé yìí. Oyè náà yóò jẹ̀rọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò ti súre pé ilẹ̀ Yorùbá yóò gba ìtura. Kí ni gbogbo wa ń sọ o? Àṣẹ. Wọ́n ní kò ní í ní wá lára, kí lè wí? Wọ́n lẹ́nu Yorùbá ó kóra, kí lè sọ? Wọ́n ní ọ̀rọ̀ ẹnu mọ̀tíjì wẹ́lẹ́wẹ́lẹ́ tí ò tóra ò ní bàràn Yorùbá mọ́, kí lè sọ o? Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá ló fọwọ́ sí i. Bàbá wa Adéyẹmí Alólódù bí ìyèrè wọn ò dáṣe, torí wọ́n ní àdáṣe ní ìhùnmọ́ ìbà kí ìhùnmọ́ èèyàn. Bàbá wa sì ti fàṣẹ òǹtẹ̀ló. Ẹgbẹ́ wí pé yóò ṣe o.
Your Excellency, the Executive Governor of Oyo State, Senator Isiaq Abiola Ajimobi, the representative of the governor from the Southwestern Zone, geographical political zone of Western of Nigeria, the Obas, paramount traditional rulers here present, the distinguished audience, we have come to the final of the rites, the ceremony appointing the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. This term of office is unique. At the base, you have three arrows representing the phases of life of human being. Ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Ìgbà àárọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò dáa. A gbàdúrà fún pé ìgbà ọ̀sán rẹ̀ yóò dáa, ìgbà alẹ́ rẹ̀ yóò tún dáa. Ayé nìyí tó gba ayé ló la sílẹ̀, kò gbọ́dọ̀ yá. Ayé ò ní fọ́mọ lọ́wọ́, igbá ò ní fọ́mọ lọ́wọ́, iye ò ní dàrú, yóò ṣàṣe. Orúkọ àwọn baba ńlá bàbá mi tí wọ́n ti ń ṣe kò ní bu wa lọ́wọ́. Gbogbo àwọn ọba káàkiri ilẹ̀ gbogbo Yorùbá ló kún síbí látàárọ̀. Ọ̀pá náà ni o. Benin Republic wọ́n wà ń bí, Republic of Togo, àwọn ewé wà ń bí láti Ghana, fọ́ọ̀n wà ń bí. Àdúpẹ́ lọ́dọ̀ lọ, mo gbé ọ̀pá yìí fún un.
Orúkọ bàbá wa, ikú bàbá yèyé, Aláàfin ti gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo oníṣàngó pátápátá, wọ́n ní ká gbé òṣè yìí fún yín láti máa mú lọ. Ẹ máa mú yín mú lọ o. Agbára tí Ṣàngó ní, Ṣàngó pélé yín lọ́wọ́, ẹ̀yin náà di alágbára lónìí ní orúkọ Àrẹ̀mọ Ṣàngó ìlú Ọ̀yọ́.
Hello? Hello? Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ àṣekábí.
There is no doubt from the reaction of other people last week by the Alaafin of Oyo as the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò that the power prestige and the prestige of this office has not waned since it was created centuries ago by Alaafin Ajagbo. In fact, the epoch-making event of today is symbolic, as 2018 marked 158 years anniversary of the installation of the first Ààrẹ Ọ̀nà Kakanfò, Okoro Ikenyi of Iwo. It is of interest to note that the military Bàbá Yèyé Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí the third, who also deemed it fit to honour me with this prestigious title, the Ọọ̀ni of Ife, Ọọ̀ni Òrìṣà, Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá II, Chairman of Council of Obas and Chiefs and all traditional rulers in Yoruba land. Not forgetting my roots, the Zango of Arigidi, Ọba Yisa Ọláyọ̀mẹ̀kọ, all traditional rulers in Akoko, all Oba who bestowed me with the Ọ̀tún title, which invariably laid the foundation for my emergence as Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land today. Call for unity, the journey has started from here, and my first appeal goes to Yoruba sons and daughters who are outside the shore of the country, not to forget there is no place like home. That was what informed the formation of Oodua Progressive Union, Gani Adams Foundation, Olokun Festival Foundation. Please, see Yoruba as a place to be. Don't give the race a bad name. Come home to invest in Yoruba land and Nigeria. As the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò, I consider myself lucky, very, very lucky, that there is no war at hand confronting the Yoruba land. In other words, we are living in a peace time. However, I'm not pleased with the level of Yoruba unity today. I'm very concerned. Therefore, my greatest priority is the unity of Yoruba race at home and in diaspora. I will, therefore, spare no effort to ensure the unity of Yoruba race within the contemporary Nigerian body politic. To take the journey further, I will, after the installation, launch Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation. This will further promote the culture of the people, document the history of Ààrẹ Ọ̀nà Kakanfò title. Since we are now in the era of information technology, we will unveil the historical document obtained from the Ikú Bàbá Yèyé of the Ààrẹ Ọ̀nà Kakanfò title to a website. 2018 made 30th years that the last holder of the title, Ààrẹ MKO Abiola, stood before you for his installation. He died in July 7, 1998, and the post was vacant for almost 20 years. Same happened when the 13th holder of the title, Ààrẹ SL Akintola, died in January 15, 1966. It took more than 22 years His successor took over. Why? There is a myth that holder of the title will always die violent deaths. But it is not so because many holders of the title live more than 100 years. The Olúbàdàn of Ibadan land, Adébáyé Àrìnàkórè Àkòyà Ibi, ìgbà mi á tù yín lára o, ìgbà mi á tù lẹ̀ Yorùbá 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 lára o.
Ẹ jẹ́ á ṣe kábíyèsí fáláàfin. Ẹ jẹ́ á ṣe kábíyèsí fọláìwọlá Àtàndá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú oríire. Wọ́n ní kí n kú oríire. Wọ́n ní gba ọkọ, igba àdá, igba abẹ́rẹ́, igbó kí ni wọ́n parapọ̀. Wọ́n pé bí kótó, wọ́n pé bí kòtò, wọ́n pókè sọ̀tá. Òkè Aláàfin jẹ́ òkè Ọláìwọlá Àtàndá òmu òkè ni ó sì borí gbogbo wọn. Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní tilé tóko, wọ́n lẹ́ẹ̀ní dààmú o, wọ́n lẹ́ẹ̀ní fòòró, wọ́n lẹ́ẹ̀ní rákòbá.
Àsìkò tó fún gómìnà láti sọ̀rọ̀ nísìnyí. Ẹgbẹ́ àwọn ọlọ́pàá.
Ìwà rúkú kàkàkà, àwọn yìí ti dájú wọlé, àwọn tó kàkà lọ́dà. Àwọn òyìnbó ògùn tó sákòóso ìwọ̀n ló bá wò lóyún. Ọmọdé ń kọ́ wa àgbà nínú òní. Àkòrí ti sẹ́lẹ̀. Ọ̀rọ̀ mi lọ́dọ̀ lọ́wọ́ ló ìjà lọ́wọ́. Abíọ́lá, bó ṣe ṣe ni ó máa ṣe, má ṣe yíwá padà. Ẹni tó bó ṣèlú Awólọ́wọ̀, òṣèlú bàbá Ìkẹ́nẹ́, tó bá Bíọ́lá. Àkànbí àní gómìnà Ọ̀yọ́ tó ń sọ̀rọ̀ dáadáa, tó ń fi mẹ́gà city lọ, gbogbo ọmọ Ọ̀yọ́, ẹ má ṣe sọ̀rọ̀. Àyíbọ̀bí ìbàjẹ́.
Your Excellency, the Executive Governor of Oyo State, Senator Isiaq Abiola Adeyemi Ajimobi. All other protocol duly respected. On behalf of His Imperial Majesty, the Ikú Bàbá Yèyé, the Aláṣẹ Ìkejì Òrìṣà, Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, and on behalf of the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, my father, His Imperial Majesty, has asked me to say a very big thank you to you all for being here to celebrate his 47th coronation anniversary and also for being with us for the installation of the Ààrẹ Ọ̀nà Kakanfò. A kí yín lórúkọ bàbá mi Ikú Bàbá Yèyé Aláṣẹ Kejì Òrìṣà. Wọ́n ní lórúkọ ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa Sẹ́nẹ́tọ̀ Isiaq Abíọ́lá Adéyẹmí Ajímọ̀bí. Wọ́n ní ká kí gbogbo àwọn gómìnà gómìnà láti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn aṣojú wọn. Wọ́n ṣe ẹ ṣeun tí ẹ wá láti bá àwọn ṣe ayẹyẹ 53 tí àwọn ti gorí àléfà àwọn bàbá àwọn àti ayẹyẹ èyí tí a ṣe láti fi Ọ̀túnba Gani Adams jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kẹẹ̀ẹ́dógún ti Yorùbá land. Wọ́n lè ṣe o.
Mo wà ń bí.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Ẹ máa wẹ̀, ẹ máa fọ́n.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ fẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.